Page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì pé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ máa ń bá wa pín ètò wa, ẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀. Mo mọ̀ ọ́ lóore, mo appreciate yín. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní fi èèyàn kankan wá sílẹ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ìkànnì aláyọ̀ yìí, èmi àbúrò yín náà ni. Ẹ ṣé gan ni, God bless you. Èwo ni a ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọjọ́ títí òní? Kí ló fà á tí ọmọlé kéwú wá gbá àáfà ẹ̀ létí? Gbogbo ẹ̀ ni a máa jọ fojú rí ní ọjọ́ títí òní. Ibo ló ń lọ, ibo ló ń bọ̀? Báwo la ṣe débi tí a dé yìí? Kí ló fà á? Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Òjòdẹ ni mí, mi ò béèyàn kankan ṣọ̀tá. Ẹni èjì rí òun ni èjì máa pa. One love, òun ni èmi wà. Mùsùlùmí, mo kí wa wípé asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni wípé God bless you. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe wípé gbogbo àtọ́ àsúre wòrìwò àgbò àtọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ò tiẹ̀ wá ṣe ẹ̀sìn kankan tó ní mo táwa kálí tó jarí mo bọ́ lọ́wọ́ mi dúró. Bẹ́ẹ̀ náà ni mo kí i wípé á máa ju wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ò wá ní ṣìwì o, ẹ̀yin náà ni wá ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Torí mélòó lèmi gan lè sọ? Téèyàn 220 tó bá wò ẹ́, èèyàn 50 tó bá wo nǹkan tó ń gbọ́ nǹkan tó ń sọ, ṣò wá rò pé làákàyè ẹyẹn náà ló wá gbé tó tó yẹn ni? Tí ò bá jẹ́ pàánù lórí gbà tí wípé àwọn náà ń bẹ́ẹ̀ fi làákàyè gbé. Ẹjọ́ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi fi làákàyè máa gbé. Á dẹ̀ ní padà sẹ́yìn láéláé lórí ìrìn àjò wa yìí. Báwo la ṣe fẹ́ bọ́ nínú oko ẹrú? Kí ló lé wa débẹ̀? Kí ló tì wá débi wípé ẹ wo gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, níwájú lẹ́yìn? Kódà gan, ó tún kan aráàlú òyìnbó. Ó tún kan aráàlú òyìnbó. Ẹni tó fi 12 million tó ta ilé, tó ta bungalow torí pé kóun lè wá lu òyìnbó, tó tún dé ìlú òyìnbó lẹ́yìn 2 weeks tán tún deport ẹ̀ padà sílé. Báwo ló ṣe rí? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ẹ sáré lọ ṣe cup of tea, kémi náà ṣe cup of tea ní bíbá. Ẹ ṣàwọn bá ṣe máa ń ṣe. Ẹ bá mi like, ẹ bá mi fi comment sílẹ̀. Èmi náà ń kí yín bẹ́ẹ̀ ṣe ń kí mi wípé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you, one love.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. A fi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé, fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn. Láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún Àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, olólùfẹ́ yín. God bless you, one love. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Áfíríkà àti èyí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, torí pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ báwo lèèyàn kan ṣe máa béèrè lọ́wọ́ mi pé kí ló kàn mí nínú nǹkan tá à ń sọ yìí? Báwo lèèyàn kan ṣe fẹ́ béèrè lọ́wọ́ mi? Torí wípé kí ni mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní àwọn nǹkan tó ara àwọn nǹkan tó ń bà wá lẹ́rù wípé tó bá jẹ́ lójú ayé wa yìí o, tọ́lọ́run wá sọ wípé okay, ó tiẹ̀ wá pín ní ọ̀la, ọ̀la yìí báyìí ni oníkálukú ẹ bàbá Buhari, ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu ti wá sọ pé okay, oníkálukú ẹ wá máa lọ́lé yín, ọ̀rọ̀ yìí ti dàrú kọjá pé mo lè handle lọ. Tó dẹ̀ jẹ́ wípé kò bíntín báyìí ni nínú nǹkan tọ́lọ́run lè ṣe bọ́. Ọlọ́run ò ní ká fòdọwọ́ o. Ọlọ́run náà ní kí àwa náà ṣe kí ni, ká ṣiṣẹ́, ká struggle, ká béèrè fún ẹ̀tọ́ ara wa ni. Torí ẹ̀ ló fà á tó fi jẹ́ wípé a máa béèrè, a máa tọrọ, a máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé kó fún wa ní nǹkan. Tó bá jẹ́ pé bó ṣe rọrùn nìyẹn ni, ibi tá a bá sùn sí òun ló yẹ kí oúnjẹ gan kó ti wá máa bá wa látìgbà tó bá ti bí wa títí dìgbà tá a bá tún fẹ́ kúrò láyé. But bí ò ṣe ò jẹ, kò ń ṣe ọmọ Yorùbá nìkan, gbogbo àgbáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá gba ẹ̀tọ́ ẹ̀, téèyàn bá gba ẹ̀tọ́ ẹ̀, o ní oore ọ̀fẹ́ láti lè fi gbogbo, in short, àwọn ẹlòmíì gan máa sọ fún ẹ pé àwọn ò kọ̀ kí ẹ̀mí àwọn jábọ́ síbẹ̀. Now, ó wá dàbí wípé àwa ní, kò ń ṣe ní ilẹ̀ Yorùbá nìkan, ní Áfíríkà, ìtanijí yẹn ti wá ń dé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kó tó di wípé Bible or Quran dé ló ti wà, torí century yìí, nǹkan tó máa wà nínú ẹ̀ ó máa yàtọ̀ sí century tó ń bọ̀. Àwọn amòye náà wọ́n ti mọ nǹkan tó ń bọ̀ ní another century. Century tó ń sọ yìí náà, òun ló kù bíi 30 years kó parí yìí. Just 30 years ló kù kí century tó ń sọ yìí kò bọ̀. Kó tó di pé ó dé yẹn, kò bá wa lójijì. A ti ń rí àwọn àpẹẹrẹ, a ti ń rí tọmọ tí ń béèrè question, a ti ń rí tíyàwó tí ń béèrè question lọ́wọ́ ọkọ, a ti ń rí tí tí ọmọ 5 years tó ti ń béèrè question tó jẹ́ pé ìwọ gan wàá wò pé, "Oh my God, ọkọ eléyìí sínú ẹ̀ ní." Ìgbà tó tiẹ̀ wá jẹ́ wípé ọmọ gan ti ń lajú bọ́n bá ṣe bí, bóyá láyé ìgbà àwọn ìyá wa, bóyá tó bá bí ọmọ, bóyá ó dẹ̀ in 3 days kó tó di pé ó lajú bọ̀. Nísìnyí, ojúkòrò ó kí ojúkòrò jẹ ní. Oh my God, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ pé ẹ mummy, kí lẹ fẹ́ ṣe fún mi? Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, ní ara àwọn nǹkan tí a fẹ́ sọ lọ́jọ́ títí òní, tá a dẹ̀ ń láti máa tẹnu mọ́ sìn, torí pé òun ló wà lọ. Mò ń sọ nǹkan kan lọ lẹ́ẹ̀kan wípé tó bá jẹ́ ní la gbà á, àwọn nǹkan tó lè fa ìjà, àwọn nǹkan tó lè fa èdèàìyedè, àwọn nǹkan tí àwọn kan ti ń sọ wípé àwọn ọmọ Yorùbá a máa fojú ara wa rí màbo. Am I communicate? Ẹ ń gbọ́ mi ní tàbí ẹ̀ dáhùn? Ẹ bá mi click love, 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 love. Ẹ bá mi click like ń bẹ̀, ẹ bá mi fi comment sílẹ̀. Aláwọn nǹkan tó jẹ́ pé ó lè máa fa ìjà, ó lè máa fa wàhálà, òun ni Ọlọ́run ló ti ń bá wa yanjú yìí. Kò wá ń ṣe nílẹ̀ Yorùbá nìkan o, ibi tọ́lọ́run wá tóbi dé tó nìyẹn. Àti wípé generation tó ń sọ yẹn, wọ́n ti ń kanlẹ̀kùn. Àwọn ọmọ tí àwa bí ń sìn, àwọn ọmọ táwọn bá máa bí ń sìn, ẹ máa rí wípé nǹkan tá à ń sọ yìí kọ́. Ọlọ́mọdé tí ò bá tàn á bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn.
Ẹ bá mi click share button. Ibo ni ká ti bẹ̀rẹ̀ fún wa lọ́jọ́ títí òní? Ẹ ti jẹ́ kí n lọ gbé ìyá mi wá láti Áfíríkà náà ni. Yálà kó jẹ́ ó dà pé Togo, kò ń ṣe Ghana, either Togo or a dẹ̀ máa tún lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ wípé a máa ń kírun lọ́wọ́ ni làwa gba ìfọ́tí. Kí ló fà á? A máa gbé yẹn náà wá bọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láfíríkà. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ẹni yìí sọ, sister wa yìí tí ò kí ń ṣọmọ Yorùbá. Ìyẹn lẹ máa fi mọ̀ pé ilẹ̀ Yorùbá nìkan kọ́, Ọlọ́run náà ló sọ pé òun dé bó ṣe ń dé. Ó wá kú sí mi àti lọ́wọ́ báwo la ṣe fẹ́ handle ẹ̀. By the time tá a bá máa sọ pé a fẹ́ na flag náà sókè ní agbára lọ́wọ́ Ọlọ́run, oníkálukú á ti gbọ́n, á ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, oníkálukú á ti fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ ń gbé. But before then or till then, a ní fold ọwọ́, torí a ti mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. And mo dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ń lurin, ó ní kinní kan tó ẹ bá mi parí òwe yẹn. Ẹ mọ̀ pé mi máa, ẹ mọ̀ pé ó ní olówe lèmi, mo mọ̀ òwe gan, mo mọ̀ òwe gan ni. Ó ní tí kinní kan bá lu irin tí ò bá dá, tí ò bá dúró, tí ò bá stop, tí kinní kan ò bá ṣe, kinní kan á ṣe. Ẹ bá mi parí ẹ̀, mo bùn yín fa, ẹ bá yanjú ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ bá fi mí ṣe yẹ̀yẹ́ o, mi ò fẹ́ rí comment pé ẹ wá fi mí ṣe yẹ̀yẹ́ ń bẹ̀ yẹn. Máa lọ wò ẹni tí bá ti rí comment á máa jà ní now. Mo mọ ẹ̀yin tèmi o, mọ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin gbogbo ìgbà ni ẹ máa ń disappoint mi, ẹ máa ń bá mi fi comment sílẹ̀. God bless you, one love. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí sister wa yìí tó sọ, ká tó wá lọ gbé professor míì náà wá. Yẹn lẹ́ máa fi mọ̀ wípé Ọlọ́run ló dé ló lóun dé bóun ṣe fẹ́ dé. Ṣé láwọn another generation tó ń bọ̀ yìí náà, tó bá máa wá tún di èyí tó tún bọ̀, àwọn nǹkan táwọn yẹn náà bá máa ṣe náà, àwọn olóyè náà ti sọ sílẹ̀, ẹ understand sí kọ́lọ́run kò ṣe dáadáa fún wa now.
I've been talking about this because for always returning, trust you and yours are well and you're loving yourself and others like always. I want us to do a quick one. It's gonna be quick, but it's gonna be worth it. Many thanks to all of you for your support. You are all loved, celebrated, and appreciated. All right. We are here again with Professor Kihura Nkuba. You know, he's always straight to the point and he says mind. I've been talking about this because personally, I feel something is off. I feel something is off. You mustn't feel the same way. I feel that there are people out there who share the same belief with me. There are people out there who have begun to question a lot of things, and it's going to be of help to them. So it's not everything that comes here that you have to take. All right. He said that religion.
Gẹ́gẹ́ bẹ́mi náà ṣe máa ń sọ wípé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe àtiwọ́ tó ní nǹkan kan kọ́kan náà lájọ jẹ́, one love lájọ jẹ́. Kò ń ṣe gbogbo nǹkan tí mo sọ, mi ì sọ̀rọ̀ pé torí pé kó wá yí ẹ̀sìn mi padà, mi ì dẹ̀ sọ̀rọ̀ pé torí pé mo lè yí ẹ̀sìn mi padà. Bọ̀ nǹkan tó kàn wá, tó kàn wá sọmọ ènìyàn, ìjọmọ ènìyàn, òun là ń sọ. Ìjẹ́ ọmọ ènìyàn, ká má fojú kéré nǹkan tiwa. Wọ́n ti tà wá lọ́pọ̀. Báwo làwa náà ṣe lè lo ìjọmọ ènìyàn ká reset nǹkan tó jẹ́ wípé tá a mọ̀ lóòótọ́ lódodo wípé òkè àwọn people yìí náà sọ pé àwa kó yín lẹ́rú, a gba culture yín, a gba religion, a gba gbogbo everything. Àwọn tó ní ká foríjì, àwọn sọ pé ká fo, àwọn tó tí ní ká forí ṣàforíjì, àwọn Bìtìkó, àwọn wà lára àwọn tó ti tọrọ àforíjì lọ́wọ́ wa. Tá bá wá ń lo ìjọmọ ènìyàn yẹn, it's not pé bóyá èèyàn kan hate ẹ̀sìn kan, no, but báwo la ṣe lè ṣe láti appreciate àti appreciate Ọlọ́run láti ara wa? Appreciate Ọlọ́run ni o, kò appreciate Ọlọ́run. Ah, Ọlọ́run, àṣé èmi náà lórísun. Nǹkan tó bá máa rí most àwọn ẹlẹ́sìn tó wà nílẹ̀ Yorùbá or ní Áfíríkà, tó bá máa sọ̀rọ̀ kan, kò sí ẹni tó lè quote ibì kan wípé lágbájá kan ló dá ilẹ̀ kan ló ṣe. Tó bá máa quote nǹkan, Ọlọ́run ẹ̀sìn tá à ń sìn yẹn, òun la máa máa pè. Yálà ká pe Ọlọ́run, ẹ̀ka máa pe Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run either nínú Bible or either nínú Quran or either Ọlọ́run ibòmíì. Ọlọ́run tiwa yẹn, ilẹ̀ tiwa yẹn, àwọn tó ń forúkọ ilẹ̀ wa yẹn láti ṣe prayer Wípé Ọlọ́run Elédùmarè tó dá ilẹ̀ yìí, tí ò dẹ̀ ṣe mistake láti dá mi sílẹ̀ yìí, má gbàgbé mi. Èèyàn mélòó mo fẹ́ rí nínú comment section, yàtọ̀ sí àwọn tí òye ẹ̀ṣẹ̀ ń yé ní ìsinyìí nísinsìnyí? Ẹ wá wo àwọn ilẹ̀ tiwa yẹn. Ọlọ́pọlọ ni mo pè, ọlọ́pọlọ ni lọ̀rọ̀ mi lè yé. Ọ̀rọ̀ ẹ̀sìn kan wípé à ń jà, ọ̀rọ̀ ẹ̀sìn kan leléyìí. Àwọn tá à ń pe ìṣẹ̀dálẹ̀ wọn, God of Israel, God of Abraham, God of Ishaki, God of gbogbo ẹ̀yẹn, Ọlọ́run, kí ni ó wá, kí ló ń ṣẹlẹ̀ ní ayé títí wọn? Ayé wọn ń gùn kèsì ni. Àwa tá à ń lórúkọ God of God of, báwo ni ìgbésí ayé àwọn generation àti ìgbésí ayé wa? Street tán ti bí ìyá wa ní ìgbà yẹn, ṣé nísìnyí láti ìgbà yẹn, bóyá bí ìyá ìyá ẹ̀ náà, wo street tán ti bí wọn, tán ti ń gbarú àdúrà yẹn, ṣé wọ́n ti táì títì yẹn? Ṣé omi ti wà ń bẹ̀? Ṣé iná ti wà? Ẹ jẹ́ ká ṣe ẹ̀sìn bọ̀, ẹ má jẹ́ ká fi ọpọlọ wa tán kó lọ yẹn. Ẹ jẹ́ ká máa gbà díẹ̀díẹ̀, ká máa ṣe ẹ̀sìn wa bọ̀, ká má pẹ̀lú ẹni tó máa máa jẹ́ kí ìbínú Ọlọ́run kó máa lọ káàkiri, torí pé kí ni wọ́n ní ká máa gbé àwọn ìran wa ṣépè. But Africa, wọ́n ti ń wake up. God bless Africa now.
Has, is, have been a disaster to the continent of Africa. And he's not just saying, he's talking about Christianity, Islam. All right? That they have been disaster to the continent. Africa have become so, so religious, especially the western part of the continent. We are so religious that someone can decide to turn his parlor, his sitting room into a church, and you get people that go there. He speaks in turn and perform miracles, and all is good. And these same people who go to this church will come back and go begging for money. They beg for this money, they return part of it to this same man who preaches prosperity to them. And this same man sucked them of all the little, little, little that they have and built his mansion, sent his children to go study anywhere in the world. You'll see the children looking so healthy and beautiful. And then you see the members looking like, what is this? Africa. We are so religious that when you turn to a street, you're going to see a building. I think the biggest cathedral in the world, you see it in Africa. The most expensive right now. Gone are those days you see bigger church in Europe, and it's not no more. In short, you don't even see people going to church anymore. There. These are same people that you feel that, okay, they were the ones that came and gave you something you never knew anything. When you had the source, you threw it away. And you run after somebody who came to even steal from the crumbs of the source. There are churches everywhere. Now I keep asking myself, if we see these things as something that is so beautiful, especially those of us who claim we are so religious, that immediately talk about religion, ah, don't go there, don't go there. Every day, new churches are burned with names that sometimes you ask yourself, when you hear some names of some churches, you ask yourself, but how come people are attending this church? People are there, and these people claim they have common sense. I'm sorry, but I'm bringing a clip soon. They claim they have common sense. They go to these churches. Every day we are on our way to the church. Every day we are listening to preaching. Every day we are speaking in tongues and jumping here and there. But our hearts, our spirits, by day is becoming something else. Our hearts get darker by day. When you're looking for criminals, satanic people, demonic people, you find them in the church. You find them in the church. And we don't see anything wrong with this.
Because we are only, what concerns us is, "I'm going to church. Okay," we carry a heavy Bible and be moving. But our lives preach nothing. It's those who even frequent the church that are the most wicked set of people you can ever think of. Should it be like that? Should it be like that? Those who frequent religious houses are the most wicked set of people. Even in church, the politics of the church is the most dirtiest politics you could ever think of. They go to get diabolical powers to hunt their brother. In the church, all the negative things that you can think about hovers around the church, hovers around religious buildings and houses. Now, why would religion not be a disaster?
No. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí a jọ máa ń ṣètò, tí a ti máa ń bára wa bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ẹ ti máa ń gbọ́ nínú tí n bá rírú àwọn nǹkan báyìí, oh my God, màá kàn wí pé ó wà dàbí pé eléyìí máa rí nǹkan tó wà lọ́kàn mi, or nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, or nǹkan tí máa ń sábà láti sọ, tí máa ń sọ almost all the time. Ṣé mọ̀ pé àwọn nǹkan míì wà téèyàn bá gbọ́, téèyàn kan bá sọ, máa ní, "Ah, lágbájá dẹ̀ máa ń sọ something like this o." Bó ṣe rí gangan nìyẹn. Àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń jáde nínú ọ̀rọ̀ mi, tó jẹ́ pé mi ò lè ṣe program lẹ́ẹ̀mejì kó má jáde nínú ọ̀rọ̀ mi, wípé àní àwa nìkan kọ́, ẹ má rò pé bóyá àwa nìkan kọ́, àwa nìkan ló jẹ́ wípé wọ́n ti ń béèrè question. Ọmọ wa ti ń béèrè, àwa gan ti ń béèrè gan pàápàá. Ẹ understand sí? Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ máa rí pé léyìí tí kò ń ṣe ọmọ Yorùbá, but ọmọ Áfíríkà ni. Kò ń ṣe Yorùbá, kò ń ṣe Nàìjíríà, ọmọ Áfíríkà ni. Àwọn something like that náà lòun náà mú kan ṣalábàápàdé lórí ìkànnì ẹ̀ náà ni. Àwọn nǹkan báyìí náà lòun náà ló máa ń sọ̀rọ̀ lé lórí. Báwo ìgbà méjì méjì lọ́lọ́run dáyàn, ẹni yìí náà, you know, bí ìgbà tó jẹ́ pé twin sisters mi ni, almost the same bí but òun máa ń ṣe lórí, ó dàbí pé bóyá bí ọmọ bóyá Togo tàbí something like that lọmọ tó jẹ́ ṣá. Now, ìyẹn lẹ máa fi mọ̀ lórí àwọn nǹkan tí à ń sọ. Ẹ jẹ́ kí a lọ gbé professor náà wá. Mi mọ̀ bóyá ẹ̀yin tẹ́ bá ti gbọ́rọ̀ lẹ́nu professor yìí, tẹ́ bá ti wo program lecture professor yìí, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Mo yìí ní àwọn program wọn náà tán ṣe, but it's not, kò ń ṣe my professor, kò ń ṣe Lumumba o, no, another professor náà ni eléyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn náà tí wọ́n sọ. A sì ń bọ̀ lórí báwo náà ṣe fọ́ra wọn létí, kí ló ṣẹlẹ̀, àwọn nǹkan tá a fẹ́ ìmẹ́nubà. Ẹ jẹ́ kí n ṣe ní pápápá tó rọ́ dàbí pé mo láwọn nǹkan tó ṣe díẹ̀ níbí báyìí tí a yìí fẹ́ jọ gbé yẹ̀wò.
Not with their own religion. Islam.
What is the place of religion in African development?
Disaster. That's what it is. Religion is a
Mwoyo gwa Ggwanga will come back. Get back to religion and African development.
I'm saying that, you know, most what African governments have done now, most African religion have become theocracies. And they have become theocracies not with their own religion out of their culture, but with, you know, these, you know, what we call, you know, blood religions, the religions of...
Hold on. Hello?
Yes, I'm very glad to speak to Vancouver.
Yes.
But now my question is, I'm calling from Kyegegwa and I'm called Dan.
Yes.
I wanted the professor to tell me about the mostly whites. They do normally term us as the black and we are monkeys, we are animals. So I wanted him to talk about him, understand him.
I missed the last bit of that.
He wanted to know why white people call us animals and everything, and who they are.
I understand, as you said.
Hello? Okay.
I thought you wanted me to tell him where white people came from.
Really?
Yeah. Because he was saying that they call us animals and they call us, you know, all this. They don't like black. You know, why? Why is that?
Yes.
Religion. I was saying that most of the African countries have become theocracies. You know, theocracies, you know, they want to rule by religion. You know, Oh, yeah.
Do they?
Even their national anthem, like our national anthem, is a religion. It's like a hymn, almost a hymn at the funeral. Oh, Uganda, may God uphold thee. Imagine if you had an anthem like Wancheke change binyobwa Salome, Wancheke change binyobwa, Kolela. People would laugh, they would dance, Kolela Uganda yange, Kolela. So, yeah, nze njagala okuddayo obukunja. Yeah, I can see you are really shocked. Huh? How could you? But imagine, oh, Uganda. People don't even know what is it. Nobody jumps, nobody sings.
I would possibly appreciate it in terms of language, but the anthem of my people is in Luganda. What's wrong with it?
It's a hymn. It's a hymn. Ekitiibwa kya Buganda kwavad. Is that how Baganda dance? Is that the drum beat of Buganda? Is that what makes a Muganda move? Is that what you'd hear and say, my God, this is celebratory, this is beautiful, this is powerful? No. So most of these religions, they begin with prayers, and then a prayer that we put our hand in God, and we put our faith in God, and we do, and these are all.
And what is wrong with putting faith in God?
It's not their God. It's somebody else's God. It is the God of Abraham.
But God is not definitive even in this case. Assuming that even we come to your level and say, okay, we are not dealing with the God of Abraham, God of Jacob, God of Isaac, and God of you and I. Supposing we were just saying,
But the God they deal with is the God of Abraham and the God of Isaac and the God of Jacob, who demands a blood sacrifice, who sacrificed his own son to rescue people using blood. It's a blood religion. That's why you see every nation that has adopted Christianity at its center, what happens to it? It falls apart. It kills each other. It tears each other. Christianity and Islam. That's why you see the inferno. Nobody ever went to fight another one before that, you know, these people in
They fought each other. It is just the difference of weapon they used.
Where? Who? Where? What year? Name the year. Period. Name the period. After slavery, during slavery, when Islam introduces slavery in Africa, then you get wars. Before that, it was a major battle if one person dies. Sham fights, where one army would come here, sing, rhyme, do whatever. But look now at our Islam. And people say, that is not true religion. That is not true Islam. It is true Islam. Islam was established by what? By war and bloodshed. Look at the writings of Avicenna. At a time when Europe, every time you had a cold or you had a disease, they thought it was Satan, a devil. That's why they have transferred all that knowledge now. They have kicked out Christianity in their countries, and they have, they put it in Africa. Now, in Africa, everything is devil, devil, devil this, devil accident, devil.
Àwọn Christian, àwọn Muslim, gbogbo wa pátápátá, ìjọmọ ènìyàn ni gbogbo wa jẹ́. Ẹ wo orú eléyìí sìn, kò ń ṣe nílẹ̀ Yorùbá o. Gbogbo nǹkan tó sọ yìí sìn kò ń ṣe nílẹ̀ Yorùbá ẹ bọ̀, ní Áfíríkà ni. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nílẹ̀ Yorùbá náà nìyẹn, wípé àti Muslim àti Kristẹni, gbogbo wọn ló ń sọ̀rọ̀ sókè wípé a ní ọmọ táwọn tún bá máa bí sẹ̀ no, kò ń ṣe bí ìyá wa ṣe sọ fún wa yìí làwa ṣe fẹ́ sọ fún wọn. Àwa ti dá kan mọ̀, á ti mọ̀ ọ̀tún yàtọ̀ sí òsì, àti wípé ní gbogbo ẹ̀ lọ́sẹ̀ o, gbogbo ẹ̀, kí ni àbọ̀ gbogbo ẹ̀? Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí bàbá wa Akéwùgbà Gold tán sọ, torí mo like bàbá wa Akéwùgbà Gold náà, àwọn lecture wọn. Wọ́n ti àwọn nǹkan kan wà náà tó jẹ́ pé a máa fi pass message fún wọn àti àwọn àáfà kọ̀ọ̀kan náà, bóyá bíi àáfà Jamiu Adégúnwà, bóyá bíi àáfà Jackman. Àní báwo la ṣe lè rí àwọn nǹkan produce nílẹ̀ Yorùbá? Ní ilẹ̀ Yorùbá, àwa ń jàjà, ń jajá, kán má jẹ kinní kan kinní kan, ẹ̀ta lọ́lọ́run, gbogbo ẹ̀ náà ó kàn wá bọ̀. Ìgbà àtúnṣe leléyìí, ìgbà táwa náà fẹ́ máa sọ fún yín leléyìí wípé a ní àáfà bíi mẹ́fà méje, Christian mẹ́fà méje náà lè pera wọn jọ, kán produce nǹkan kan fún àwọn ọmọ ìjọ wọn gan pàápàá, pé a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìṣáná yìí ní orúkọ mọ́ṣáláṣí wa.
Assignment tí a fẹ́ gbé fún yín nìyẹn ń sìn, so that ká tó débi tá à ń lọ gan ẹ́, àwa gan á ti máa ṣe nǹkan kan. A lè fòdọwọ́ Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá sọ fún wa. A dẹ̀ mọ̀ pé bàbá Akéwùgbà Gold náà ń sọ bọ̀, a fẹ́ kẹ́ ẹ ṣe sí. A ní message tá a fẹ́ pass sí yín. Orí ayélujára yìí náà lè la máa ti máa pass ẹ̀ tó máa kọ̀ yín lọ́wọ́. And I'm pretty sure wípé ẹni tó bá lurin tó bá ń ṣe lójú kan náà, ẹ táwa èèyàn náà tá a bá bẹ̀rẹ̀ sí ní send irú message yìí fún ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin ni èèyàn Ọlọ́run, ẹ̀yin lẹ súnmọ́ Ọlọ́run, àtàwọn tó máa láwọn ń gbóhùn Ọlọ́run, ẹ ó lè bẹ̀rẹ̀ sí ní máa tún nǹkan kan ṣe nípa ọ̀rọ̀ lecture. Ẹ má jalè mọ́, Ọlọ́run ní ká má jalè, kò wọ́ àwọn èèyàn létí mọ́ o. Bóyá tẹ bá tún bẹ̀rẹ̀ sí ní produce, and irú bàbá wa Akéwùgbà Gold ń sẹ àwọn ń talẹ̀, wọ́n lè rí ilẹ̀ tó máa cheap ńsìn tó máa fi pe àwọn èèyàn wípé, "Okay, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Okay, èmi á mú ilẹ̀ 10 acres sílẹ̀," kẹ́yìn náà tiẹ̀ fi ṣe bẹbẹ, yàtọ̀ sáwọn ní church tó jẹ́ wípé 100 acres làwọn fẹ́ rà, àwọn dẹ̀ fẹ́ pé, "Okay, ẹ jẹ́ ká dáwó 10 acres, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe kí ló ń porúkọ ẹ̀, kí ló ń porúkọ ẹ̀, kódà gan, kí ló máa ń tà jù ní bóyá kó jẹ́bi tán ti ń ṣe plastic, just ordinary plastic. Kò ń ṣe nǹkan tí èèyàn 10 lè ṣe tì. Ẹ kò síná, kò sómi yẹn lẹ́yìn náà máa fi mọ̀ wípé ọ̀nà bó ní ká gbégbà, kí ni ká tún lè ṣe pẹ̀lú bí Nàìjíríà bó ṣe rí yẹn. Àìmọye nǹkan tí àwọn èèyàn yìí lè ṣe náà pé kò síná náà. Àwọn èèyàn ti try pé okay, wọ́n fẹ́ máa lo omi, kí wọ́n ti ń lo epo ń sìn. Gbogbo àwọn tó jẹ́ pé àwọn ọmọ yẹn sá láwọn ọmọ tó máa ń jáná sí yẹn, tó bá jẹ́ lóyìnbó ló wà, wọ́n máa ṣe ẹ̀sìn bóyá kán ṣe bọ̀, àwọn náà máa gbégbé sí ayé ìrọ̀rùn. Wọn ò ní máa gbé portmanteau tẹ̀lé àáfàá ìkan fẹ́ lọ jáná sí ibì kan. Bọ̀ ìlú tí ò dá náà ni ọmọ tó bá fún ní 50,000 sí òun náà ó máa bọ́, ó máa fò sókè ní pé wẹ́ Olúwa ṣeun, ó dẹ̀ fẹ́ bọ́yàwó, fẹ́ bọ́mọ. Ọjọ́ tó bá gbé ọ̀rọ̀ wọn fẹ́ sọmọ lórúkọ wá ni, tàbí ọjọ́ tó bá pè wọ́n fún ìṣílé, tó bá pè wọ́n kò ì máa, because ìlú ò dáa. Ẹni tó jẹ́ àáfàá gan pàápàá gan, ìsìn náà pé bóyá nǹkan kan yọjú èyí tó wà nílẹ̀ náà lọ́ra lọ́ra ń ṣe kinní mọ́. But tó bá jẹ́ pé a ní kí ni contribution àti Christian, mùsùlùmí àtoníṣẹ̀ṣe, gbogbo everybody, ẹlẹ́sìn là ń gbé papọ̀. Kí ni àwọn nǹkan tẹ́sìn yẹn gangan, kí ló fẹ́ ṣe fún wa?
Tanzila.
Sùúrù ti tán kálukú. Ẹ̀yin ẹlẹ́kan jẹ́rú ọba, ó ń dunnú. Èmi dẹ̀ pera mi lẹ́rú Ọlọ́run. Ilẹ̀ Yorùbá yìí kọ́ ni akọ bí ẹni ọjọ́ bí wá sí. Ipò mọ́ Sáúdí lọ, àwọn orílẹ̀-èdè tí wọ́n lè ṣàdúrà jù, ẹ rí i pé Nàìjíríà ní gbogbo ayé, Nàìjíríà ló mú pò kejì. Àmúpò kejì níbi oríire, àmúpò kejì níbi wọ́n ti ń pín, tí wọ́n ti ń pín àánú, àmúpò kejì lára àwọn orílẹ̀-èdè tí ń yá àwọn èèyàn lówó, àmúpò kejì lára àwọn orílẹ̀-èdè tí ń wá làáfíà láàrin ayé. A máa múpò kejì níbi àdúrà. A tún gba ipò mọ́ Saudi lọ, a gba ipò mọ́ Israẹli lọ́wọ́ níbi àdúrà wa pọ̀ dé.
Àwọn wo ni nǹkan tí ó kọ́ wa ní nà ó ní ẹ jí lóru, ẹ jí lọ́sànán, ẹ jí láàárọ̀, gbogbo ìgbà tẹ́ fi ń jí yẹn. Àwọn China, àwọn ń kọ́ àwọn ọmọ wọn bọ́n ṣe ń ṣe ẹ, kí ló ń porúkọ ẹ, ẹ lọ sí tàjúdù, ẹ lọ sí ìṣọ́ òru, gbogbo òkè níbi àwọn mountain tó jẹ́ pé àwọn òyìnbó àwọn fi ń ṣe nǹkan míì ní òun náà ti fi ṣe ọ̀rọ̀ pé àwọn oní church, àwọn oní mosque, ẹ wá máa ṣe prayer ńbẹ̀, ẹ wá lọ sórí òkè, òkè 41 days, òkè 21 days. Àwọn wo ló kọ́ wa? Kò ń ṣàwa ọmọ ọjọ́ náà la kàn ṣàdédé mọ́. Àwọn olórí ìjọ náà lọ sọ pé ibẹ̀ ni lọ́nà wà, ibẹ̀ lọ́nà ìgbàlà. Bọ̀ tó bá jẹ́ pé ẹni tó dá church ẹ̀ sílẹ̀ ń sìn tó sọ pé ọjọ́ Monday òun nìkan ni mo fẹ́ ṣí ṣọ́ọ̀ṣì yìí o, Monday, nǹkan tó bá ti wá lọ látijọ́ Friday. But church tá ti rí nsìn, church ń ṣe ní wọ́n ní pray, ẹlòmíì sà ló gbé báàgì, wọ́n máa lọ sí church ẹlòmíì, wọ́n máa lọ ṣe prayer ní church ní 3 o'clock. Àwọn short.
Ẹ lọ wo nọ́mbà Israel àti Saudi, nọ́mbà 60 àti nọ́mbà 70 ní ẹ wà. Kí.
Kí ló dé tá a mẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ? Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ló dé tẹ́ ẹ̀ máa pìtàn bí ìgbò jẹ́ pé àwa yòókù tá a jẹ́ Muslim àti Christian, bí ìgbò jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí kọ́ ni akọ́ bí ẹni ọjọ́ bí wá sí? Ẹlòmíì ò ní ẹ gbọ́dọ̀ gbé. Kí ló dé tẹ́ ẹ̀ máa pìtàn bí ìgbò jẹ́ pé àwa yòókù?
Mo fẹ́ gbọ́ nǹkan mo fẹ́ sọ.
Nọ́mbà 60 àti nọ́mbà 70 ní ẹ wà. Kí ló dé tá a mẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ? Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ló dé tẹ́ ẹ̀ máa pìtàn bí ìgbò jẹ́ pé àwa yòókù tá a jẹ́ Muslim àti Christian, bí ìgbò jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí kọ́ ni akọ́ bí ẹni ọjọ́ bí wá sí? Ẹlòmíì ò ní ẹ gbọ́dọ̀ gbó ewé mu mọ́ o, ẹ̀yin ẹrú Lárúbáwá. Ní tó bá mú àwọn kan tí wọ́n jẹ́ ẹrú ọba tínú wọn dùn, kí ló fẹ́ mímí tínú mi ò ní dùn pé mo jẹ́rú Ọlọ́run? Ẹnìkan jẹ́rú ọba, ó ń dunnú, èmi dẹ̀ pera mi lẹ́rú Ọlọ́run, kí ló fẹ́ bà mí nú jẹ́ mbẹ́? Ẹ jẹ́ àjọ gbáyé rọrùn.
Gbogbo wa pátápátá la jẹ́ ìjọmọ ènìyàn. Ìjọmọ ènìyàn wà lára kó nobody tó lè perfect. Irú nǹkan tí bàbá Akéwùgbà Gold náà sọ ń bì báyìí, àwọn náà wọ́n ti sọ̀rọ̀ púpọ̀ tó jẹ́ wípé à ń gbé kudos fún wọn. Irú nǹkan tó ń sọ nírú ibi báyìí wípé àwọn oníṣẹ̀ṣe máa sọ wípé àwọn ẹrú Lárúbáwá, kí ló fa oníṣẹ̀ṣe? Ṣé oníṣẹ̀ṣe ń sọ̀rọ̀ ní 10 years ago ni? 5 years ago ń bíbá, ṣé oníṣẹ̀ṣe ṣán máa ń sọ̀rọ̀ ni? Kí ló fà bàbá gbé bàbá Akéwùgbà Gold? Àmọ́ pé gbogbo everybody, but kí ló fà á? Gbogbo everybody ló kó sínú nǹkan yìí. Christian gan ò ní lọ́wọ́, oníṣẹ̀ṣe gan ò ní lọ́wọ́. Nǹkan tí mo ṣe pé ìjọmọ ènìyàn wípé kéèyàn ẹ̀wọ̀n ìjọmọ ènìyàn ní pé ó bọ́ síwájú, ó tún bọ́ sẹ́yìn, ó rí ibì kan láti pàṣẹ ọ̀rọ̀ ọ̀ káwọn tó kù ẹ̀ má rò pé bóyá ẹ̀ kò bá àwọn kan wí, bóyá àwọn kan ló ń bá wí. Irú nǹkan tó ń sọ yẹn, ta ló fà á? Ẹ lọ wo orí social media náà. Tèmi ti wà lórí social media sì kò ń ṣe 8 years. Bàbá Akéwùgbà Gold, mo ti gbé wọn wá sórí program mi rí, bóyá bíi 3-4 years ago. Tó bá lọ wo orí YouTube mi nígbà náà, mo ti gbé wọn wá rí, mo ti invite wọn wá. Kí ni mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ta ló mọ oníṣẹ̀ṣe ní gbogbo ìgbà tá à ń sọ yìí? 8 years ago tèmi wà lórí social media, ẹ nígbà yẹn àti ìbẹ̀rẹ̀ sí ní máa ṣe live. Ìgbà tèmi wà lórí mi àti live ò sí. Tó bá ṣe báyìí, tó bá ti sọ gbogbo, o máa tẹ, o máa lọ load ẹ̀ sórí bóyá Facebook, sórí YouTube. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní live bẹ̀rẹ̀ sí ní dé. Live dé bẹ̀rẹ̀ sí ní dé náà gan, kò sẹ́ni tó ní pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe bí ìgbà tó wà ní studio báyìí. Oníkálukú ń lo fóònù ní gbogbo wa ń lò nígbà náà lọ. Oníṣẹ̀ṣe mélòó ló wà níta? Ẹ bá mi fi sínú comment. Ìgbà wo gan lèmi ṣẹ̀ṣẹ̀ ń lo YouTube? Ìgbà wo bóyá tí mo bẹ̀rẹ̀ sí ní lo YouTube nísìnyí bọ̀, tẹ́ bá lọ gbogbo fídíò, bóyá ọdún kejì tàbí ọdún kẹta, bóyá going to 3 years, because Facebook ni máa ń lò. Àwọn èèyàn gan lọ ní awáì tí mi ò máa fi kíní mi àti program sórí ẹ̀, because ọ̀rọ̀ ìjọmọ ènìyàn lè ní mo like láti máa sọ. Ká sọ̀rọ̀ humanity, ká sọ̀rọ̀ ọ̀rọ̀ charity rẹ̀, life, marriage and relationship, òun ni mò ń ṣe tẹ́lẹ̀. Báwo lọlọ́run ṣe lè lòyàn, bóyá ilé tó kù díẹ̀ káàtó, bóyá so many things lórí marriage and relationship lọ́wọ́ program tí mo máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lórí nǹkan tó sọ yẹn ni mò ń sọ wípé ta ló fà á, ta ló fà á, ta ló fa ibẹ̀ yẹn? Ẹ dẹ̀ máa wá rí nǹkan tí máa wá gbé jáde ńsìn, nǹkan tí nǹkan yẹn tó ti fà. Mo mọ̀ pé ìjọmọ ènìyàn ni o, ìjọmọ ènìyàn òun ni gbólóhùn yẹn ló fi jáde ńbẹ̀ yẹn. Àwọn yẹn tó sọ bẹ́ẹ̀ torí pé mo wo program kan, èèyàn kan jù sí mi, mo kàn wí pé ẹ wo nǹkan tẹ́ni yìí ń sọ. Ó ní káwọn Christian kó lọ béèrè lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe wípé tó bá tó bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀, tó bá bí, ó tún sọ, tó bá bí whatever wọn re, wípé káwọn lọ bú àwọn oníṣẹ̀ṣe, táwọn bá tó bẹ́ẹ̀, wípé àwọn máa bú wọn ni, àwọn làwọn mọ báwọn ṣe máa bú wọn. And it's true, kò parọ́. And Christian ò dẹ̀ ní í ṣe bẹ́ẹ̀. Tó bá kó Christian 10 sílẹ̀, tipátipá ló máa fi rí Christian méjì tó máa fi sọ pé òun fẹ́ bú yálà Christian tàbí mùsùlùmí. Bó tó bá mú mùsùlùmí 10 sílẹ̀, wàá rí mẹ́jọ nínú wọn tó máa lóun fẹ́ bí gbogbo ẹlẹ́sìn, torí ó believe pé òun gangan lójú Ọlọ́run.
Ẹ̀sìn tòun nìkan lòun bí ọjọ́ rí. Gbogbo èyí tó kù pé ẹ ti wà nínú iná, kò ń ṣe pé ẹ ń lọ nínú iná, ẹ wà nínú iná. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe yín pé ọmọ ènìyàn ní gbogbo nǹkan tóun ṣe yẹn, òun ṣàánú yín ní pé kẹ́ má bàa wọ̀ náà. Ó dẹ̀ fẹ́ lo gbogbo agbára ẹ̀, gbogbo akitiyan ẹ̀ láti lè ṣe wípé àlọ́ ò ní wọ̀nà sẹ̀. Nígbà téèyàn ń fà yẹn pé irọ́ o, má lọ, má commit suicide, má commit suicide, má commit suicide.
Ìlú tí ò lẹ́sìn, wọ́n ní sinmi ọkàn. Bí ta lọ́lọ́run bá jáde, ẹni tí ń plan, bí wọ́n kan bá tó wà níbì kan tó ń plan pé ó jọ ta lọ́lọ́run, wàláì, tí ọwọ́ bá tẹ ọ, kọ́lá wọn tó mú àwọn èèyàn ti lù ọ́ bàjẹ́.
Gbogbo yẹn ti late, bàbá kí ó gba gold, ó ti late. Gbogbo yẹn ti late. Ilé ayé yìí ti àwọn ṣé ti ẹ̀rọ àwọn ọmọ tá a bí ń sìn, ibi tẹ́ fọkàn sí yẹn, àwọn èèyàn ò care, hàn care. Àwọn ọmọ ọ̀sìn yóò care. Tó bá jẹ́ láyé àtijọ́ ni, tó bá báyàn sọ̀rọ̀ kán ṣẹ́jú lásán gan, àìmọye èèyàn gan tó jẹ́ pé torí orúkọ family gan ni ọmọ máa sọ pé má borúkọ family jẹ́ o, má borúkọ family jẹ́ o, má borúkọ bọ́. Nísìnyìí, ẹ jẹ́ ká sọ reality, ẹ jẹ́ ká come to reality, ẹ jẹ́ ká come to reality. A ní ìdá tí máa threaten anybody, because àwọn ọmọ ọ̀sìn yẹn, orí wọn ti gbálẹ̀. Ọ̀nà wo lẹ lè fi pè wọ́n wálé? Òun ni kẹ́ ẹ ṣe. Kí lẹ lè create? Àwọn nǹkan wo lẹ lè ṣe? Àwọn nǹkan wo lẹ lè ṣe fún àwọn tó kù? Àwọn oore wo, àwọn nǹkan wo lẹ lè fi pè wọ́n wálé? Bọ̀ wípé wọ́n máa nàyàn kan bàjẹ́ yẹn, wọ́n máa ṣe kinní kan bàjẹ́. Láti ọjọ́ yìí, ẹ rí báwọn èèyàn ṣe ń jáde tó ń jó Kúránì ní ojoojúmọ́. Àwọn èyí tẹ́ rí nìyẹn o. Àwọn èyí tẹ́ rí ńkọ́? Ta ló mọ̀ wípé àwọn ìbínú yẹn lè máa lọ? Tẹ́ bá tún wà lórí àwọn social media àwọn míì, tẹ́ bá ń gbọ́ conversation àwọn èèyàn, ẹ máa mọ̀ wípé inú gbà àwọn èèyàn gan. Bọ́ a ní kẹ́ ẹ̀ka jogun omi ni àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, bàbá Akéwùgbà Gold, àwọn Malam Yusuf Adépọ̀jù, àwọn bàbá kí lorúkọ bàbá yìí, Ògo Ìlọrin, bàbá Bariga àti Àlùfùlání, àwọn mẹ́ta yẹn, tẹ́ bá kó àwọn èèyàn lọ bá wọn, tẹ́ bá máa ṣe meeting, eléyìí ti kúrò lọ́rọ̀ social media nìkan wípé bóyá lórí ẹ ní ìdí wọn náà wọn pẹ̀lú wọn. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ná, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kó ní kó wá kó wá kọ statement àwọn nǹkan tó ṣe lélẹ́yìí, tó bá agree, tó bá accept, kóun àti lọ́ọ̀yà ẹ̀ kán jọ sign, kán fi ọmọkùnrin yẹn, kán fi sílẹ̀. Bọ̀ wípé kán máa ní ẹ òun ló máa fi ṣe, òun ló máa fi jó, òun ló máa fi jófin fún gbogbo àwọn tó kù. Àwọn ọmọ ọ̀sìn ti kọjá bẹ́ẹ̀, àwọn ọmọ ọ̀sìn ti sán lórí kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tí brother wa yìí táwọn náà sọ.
Ti pa nínú ọkàn pé nǹkan báyìí ni a fẹ́ ṣe o, ẹ ní right láti tún máa sọ pé nǹkan tó ń sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí wá ló padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ní tó tẹ̀lé ni pé ànábì ti ní lọ́kàn láti gba ìyàwó Saheed, láti máa bọ́ obìnrin yẹn lájọṣepọ̀, ṣùgbọ́n torí pé káwọn èèyàn má bàa sọ̀rọ̀ sí i pé adopted son ẹ sọ pé òun ò fẹ́ yẹn mọ́, ó wá bó ń ṣe sẹ́tù àárín wọn ṣe ló gan wọ́n mú ìyàwó tó ń bá sùn. Ànábì fi nǹkan yẹn sọ́kàn, kò fẹ́ sọ kò.
November la wà yìí o, November 2023. Òun ló ṣe kinní yìí o, kò ń ṣe pé ó ti ṣe ní Ta lọ́lọ́run wà ní prison o. Wọ́n ti gbé Ta lọ́lọ́run lọ sí ilé ẹjọ́ gan, ó ti tó bóyá bíi eight times. Ẹ má jẹ́ ká threaten àwọn. In short, àwọn nǹkan tó ń sọ bíbá yìí gan, mi ò rò pé bóyá Ta lọ́lọ́run àìdá kan jọ sọ nǹkan kan náà ọ̀ kí òun gan tú kó tún ṣe kinní ju Ta lọ́lọ́run gan lọ. Bò òun ní proof tiẹ̀. Ẹ máa rí pé ó gbé Malam Yusuf síbẹ̀, because bí Malam Yusuf náà báwọn náà ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn pẹ̀lú àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Òun náà ní nǹkan tó lè fi gbáǹdì. Tó bá tiẹ̀ wá gbéra wọn lọ sílé ẹjọ́ náà, nǹkan ti fọ́, nǹkan ti bàjẹ́. Ọ̀rọ̀ orí social media nìkan kọ́. Ẹ ti sọ pé ẹ mọ àwọn àáfà tó máa ń ṣe, àwọn àáfà tó máa ń ṣe lecture, tó máa ń ṣe wáàsí káàkiri.
Ẹ ní ìdí àti pé meeting lórí ọ̀rọ̀ yìí so that gbogbo èyí sọ pé bàbá Bariga wọ́n pè yín wípé àgbà ló dé yẹn o. Àgbà 80s àti 70s, 60s, a lè fi wé sí yín o. Àwọn ọmọ sì ń yàtọ̀ o. Lẹ́yìn bá téèyàn kan bá sọ pé àgbà ti dé, wọ́n máa béèrè question o. Nǹkan tí àwọn bàbá ní 80 years ago, 70 years ago tó ń mú jẹ, ẹ jọ̀ọ́, ẹ bá wa share video, ẹ jẹ́ kó kàn wọ́n lára, ẹ jẹ́ kó kàn wọ́n lára, please, ẹ jẹ́ kó kàn wọ́n lára wípé ilé ayé tá a wà yìí ń sìn, ìyàtọ̀ ti wà ń bẹ̀ bọ̀. Ẹ bá wa yanjú ẹ̀ torí pé ilẹ̀ Yorùbá kó lè ní ìsinmi. Àní gbogbo nǹkan tó ń ní lọ́kàn lélẹ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n máa para wọn ní, wọ́n máa ṣe kinní kan, ó ti níyanjú bọ̀. Ó ti, in short, àwọn èèyàn gan ti sé ẹ̀mí, wọ́n ti gbé ẹ̀mí mi pé nǹkan tó wá wù yín ni kẹ́ fi Ta lọ́lọ́run ṣe. Bó bá ṣe wù yín ni kẹ́ ṣe wá ṣe Ta lọ́lọ́run. Ìyẹn ń kọ́ àwọn tẹ́tẹ́ fẹ́ fi Ta lọ́lọ́run jófin fún àwọn tiẹ̀ tí wá yọ̀ǹda Ta lọ́lọ́run fún yín wípé bó bá ṣe wù yín o, àtòkú àtàlàyé ẹ̀gbọ́n àwọn fún yín, tó bá wù yín kẹ́ filẹ̀, tó bá wù yín kẹ́ má filẹ̀. Ìyẹn ń kọ́ now.
Fẹ́ ṣe torí káwọn èèyàn bá bu Allah wa ní àánú, ó gbúdọ̀ ṣe o, ó gbúdọ̀ ṣe o. Tá a bá kà ó ní rántí nígbà tí ó sọ fún ẹni tí Allah ṣèdèrà fún, tí wọ́n náà ṣèdèrà fún, pé mú ìyàwó rẹ dání kí o sì bẹ̀rù Allah, ó sì fi ń pamọ́ sínú ọkàn rẹ ohun tí Allah yóò ṣàfihàn rẹ̀. Yìí ni ó ti wà lọ́kàn ìwọ gan fúnra rẹ pé ó fẹ́ la ọmọbìnrin. Ó ti wà lọ́kàn ìwọ Muhammad, ó wá fi ń pamọ́, ṣùgbọ́n Allah máa ṣàfihàn ẹ̀ o. Allah ò fi ní pamọ́, Allah ò fọ́fẹ́ anybody gẹ́gẹ́ bọ́rọ̀ Kùránì wọn. Wọ́n wá ní àti pé òun páyà àwọn ènìyàn, Allah ló sì lẹ́tọ̀ọ́ pé kí o páyà rẹ̀. Ó tún wá bẹ̀rù àwọn èèyàn. God bless you. Ó tún wá bẹ̀rù àwọn èèyàn, Allah sì lẹ́ni tó tọ́ pé kó o bẹ̀rù. Mr. Kini, ẹ ṣe mistake lórí tẹ́ comment yẹn. Mr. Akílẹ̀, ẹ lè delete nǹkan tẹ́ comment. Mo rò pé kìí ṣe bí ló yẹ kó wà. God bless you, sir. So ó ní owó ń páyà àwọn èèyàn, Allah sì kọ́ ló yẹ kó páyà kí sáwọn èèyàn. À ń làlẹ́ tó yẹ kó máa bẹ̀rù lórí kiri. Ó ní nígbà tí Saheed ti parí bùkátà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, tó sì kọ̀ ọ́ sílẹ̀, àti ṣe ní ìyàwó fún ọ, nítorí kí ó má bàa jẹ́ láì fi àwọn onígbàgbọ́ òdodo láti fẹ́ ìyàwó ọmọ ọlọ́mọ tí wọ́n ń pè ní ọmọ wọn. Ànábì ẹ̀sẹ̀ mọ̀ pé kì í sọmọ òun ni ló pè ládọ́kítẹ́ sọnẹ̀ ní pé nígbà tí Saheed tó ti lóhun ò fẹ́ mọ́ ìgbẹ́ láti ṣe fún ní níyàwó fún wọn Muhammed pé kó lọ máa kù lálá ẹ̀. Ẹ gbọ́rọ̀ nígboro ẹnu sá aláàgán ò lójú tì? Tó bá jẹ́ Ọlọ́run lálá ẹ̀, kò lójú tì, kò lójú tì rárá. Èèyàn kọ ìyàwó ẹ lẹ̀, ó wá bó ṣe máa ṣètò ẹ̀yìn tó kàn nípo ti ṣe níyàwó fún Muhammed kó lọ máa fẹ́. Á jẹ́ pé Allah gangan ló fa divorce láàrin Saheed àtọkọ ẹ̀, Saheed àti Zainab. Allah ò lójú nígbà tí wọ́n fẹ́ so Saheed àti Zainab pọ̀. Allah kò ṣe làǹkàyè time yẹn. Allah ò ríran, ojú Allah fọ́ngbà yẹn pé Saheed àti Zainab tẹ́ fẹ́ so pọ̀ yìí o, kò tọ́ káwọn méjèèjì fẹ́ra wọn o, Ànábì ló tọ́ kó fẹ́ ọmọ yìí o. So ìwọ Saheed máa lọ o. Tó fi jẹ́ pé Allah kọ́kọ́ farabalẹ̀ kọ́kọ́ fẹ́ra wọn náà. Nígbà tó wá fẹ́ra wọn tán, Allah wá tú wọn ká, ó wá lòun fi fún Muhammed kí Muhammed máa fẹ́. Ọ̀rọ̀ nínú nígboro ẹnu òjíṣẹ́ Ọlọ́run for that matter, òjíṣẹ́ Ọlọ́run for that matter. Ńgbà tí Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run yóò sì ràgàbò, the shadow of God, wọ́n kọrin nínú fídíò wọn, wọ́n ní olólùfẹ́ mi ràgàbò mi. Wọ́n lọ́lọ́run tó kọrin yẹn pé inú kíní ni ó ti rí, pé inú Báìbù ló ti mú inspiration yẹn. Sáàmà pé àwọn tó máa ń ta ọ̀pá ẹ̀yìn tí wọ́n máa ń kiri yẹn àti àwọn tó máa ń ta àgúnmu ibà, tó máa ní ìyàwó ń lọta lọ́wọ́ dáàbò, inú Kùránì wọ́n ti rí. A sì máa fún yín ní àyà yẹn náà kẹ́yìn náà lọ́ka. Àwọn tó máa sọ pé ìyàwó ń lọta lọ́wọ́ dáàbò, àwọn ti kọ́ rí o. Wọ́n lẹ́ni tó sọ wípé tó kọ ní olólùfẹ́ mi ràgàbò mi, inú Báìbù ló ti rí. Alẹ́ yìí náà káwa náà fún yín gbọ́, kẹ́ẹ̀sì mọ̀ kó sì yé yín.
Wípé kí ni àwọn tó ń kọrin ìyàwó ń lọta lọ́wọ́ dáàbò, ìyàwó ń sebẹ̀ lọ́wọ́ dáàbò, ìyàwó ń jẹun lọ́wọ́ dáàbò, inú Kùránì wọn ti rí. Inú Kùránì wo? Quran chapter 2 verse 223. Ẹ̀gbọ́n tánàbí sọ ni, ó ní àwọn ìyàwó yín wọ́n dàbí oko ni, ẹ wọnú oko yín bó bá ṣe wù yín. Ẹ jẹ́ n ka Quran chapter 2 verse 223. Ó ní àwọn ìyàwó yín oko ni wọ́n, anywhere tẹ́ bá ti ẹ máa rún wọn. Ọ̀rọ̀ tí ò bá làákàyè. Ó ní oko yín ni àwọn obìnrin yín, ìyẹn àwọn ìyàwó yín, ẹ lọ sínú oko yín bí ẹ bá ṣe.
Now, èyí tá a gbọ́ yẹn ó ti tó kẹ́ lè mọ̀ wípé àwọn ọmọ tán wà láyé nísìnyí, àwọn ò kọ̀ kọ́run máa wò, àwọn ń béèrè question ni. Now, ẹ jẹ́ kí n sáré gbé fídíò kan wá.
Hell. Now, let's start from the beginning. According to our religious people, Satan disobeyed God, which means Satan had a problem with God. So God couldn't handle Satan, or God couldn't deal with Satan, that he has to send Satan on earth to stay with humans. And he didn't take away the powers before sending Satan down to earth. And it gets me thinking, if God could not handle Satan or deal with Satan himself, how can humans deal with Satan? And yet we'll be punished if we are not able to resist or deal with Satan. Are we scapegoats? You know, they say when two elephants fight, the grasses suffer. So human beings are the grasses that suffer here. Does it mean that humans have to fight for God or God fighting for humans? Because God left his fight for humans to fight for him. He couldn't handle Satan in heaven. He has to send Satan here on earth. Why? Why did God create a being that would disrespect him? Yet he gave that being so much power. Does he want to create a competition, a competitor? Is God playing gamble with human beings? These are questions our religious people have to answer. Why do we have to go to hell for something we did not start? We didn't start this battle. It was started in heaven, and God couldn't handle it himself. He has to send Satan down here. Why? Why? Yet, if we are not able to defeat Satan, resist Satan, we'll be thrown to hell to be with the same Satan. I don't really get that. I want our religious people to clarify this. Does it mean that God cannot fight his battle? Humans have to fight the battle for God. And I need honest answers.
No.
Àwọn ànábì Ọlọ́run ni á lè dúró nídùú ọpọlọ́run ó mu, Ọlọ́run ó mu ọmọ Ádámọ̀ bí àjọbadé yìí gbági mọ́ni lójú gbá tiẹ̀ náà padà ní. Níbi àjọbadé yìí, sùúrù ti tán kálukú. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ ti jẹ́ sùúrù ọ̀tán wa. Ẹ mọ́ bu Bíbélì mọ́, ṣé dandan ni? Ẹ mọ́ bu Kùránì mọ́, ṣé dandan ni? Ẹ fà àwọn oníṣẹ̀ṣe lẹ̀, ṣé dandan ni ká ẹ bú wọn ni? Kí ló dé tí pákéjì wa ba ayé Áfíríkà jẹ́ tó báyìí? Nítorí àti ń ṣe é àṣẹ kankan ẹ fi sẹ́rùn pléènì.
Òun leléyìí o.
Like animals in daily.
Òun leléyìí now.
Now, if the world
Di pé a tẹ̀síwájú fún eléyìí bí kò àní pẹ́ mítò wálé, mi ò fẹ́ gbà wá lákòókò. Mo kí wa wípé akóbójú ọjọ́ ṣe rí. Mo kí ìyẹ̀yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ṣé ti bá wa like, ṣé ti bá wa fi comment sílẹ̀? Àwọn nǹkan wo gangan là ń béèrè lọ́wọ́ àwọn olórí wa, yálà Kìrìsìtẹ́nì, yálà Mùsùlùmí, yálà oníṣẹ̀ṣe? Àwọn nǹkan wo gangan ní Áfíríkà la rí gbé ṣe látara ẹ̀sìn? Láti ara ẹ̀sìn yẹn, kí la rí gbé ṣe? Ibi tí àwọn youth sèyí gangan tán sún wọn dé nìyẹn. Question táwọn náà ń béèrè gangan nìyẹn pé kí ni ìwúlò gangan gangan, kí ni ìwúlò now, kí lára ìwúlò yẹn? Kó tó di pa lọ sí àwọn questions tí ẹ brother wa yìí tó béèrè, ẹ máa rí i pé ẹni tó béèrè ọ̀rọ̀ tán sí youth ni, bóyá òun gan ìlú wa, bóyá ọmọ 28 or 30 years old. Ayé sọ̀rọ̀ sókè la wà yìí bọ̀ wípé ẹ èèyàn ò ní ta ló lóun gan pàápàá gan, ta ló fẹ́ ní kí ta ló lóun máa bú àgbàlagbà? Wọ́n ti gbàgbé pé ta ló lóun ọmọ Ìbàdàn ní Ìbàdàn mèsì ọ̀gọ̀, ọmọ àjẹgbíjẹ̀kara wọn máa fi kára mórí Ìbàdàn. Ìbàdàn Gbogbo kinní kan lè àrùn Ìbàdàn tàbí ìjàgbóró ní kí ẹ ti gbàgbé pé ọmọ yín ni Ta lọ́lọ́run, tó ń rò pé bóyá àwọn kan ló ń kọ́ Ta lọ́lọ́run. No age tán wà àti wípé ilé ayé tá wà ń sìn, bó ṣe rí gangan gangan òun ni gbogbo wa ti ń rí. Àyàfi kí ẹ̀yin olórí sẹ̀ àní ẹ lọ ṣèpàdé, ẹ lọ pe bàbá ń Bàrígà, ẹ lọ pe bàbá kí ló ń porúkọ ẹ, bàbá tán láwọn wà nídìí gbogbo ọ̀rọ̀, bàbá Akéwùgbà Gold, bàbá ń Bàrígà àti Àlìfòlání àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan láwọn ti jáwọ́. Kí ibi tátúnṣe lè ti wà nìyẹn. Nǹkan ń bàjẹ́ lọ, bó dẹ̀ máa máa lọ nìyẹn. Àwọn èèyàn ń jáde gan, kinní kan kinní kan, àwọn èèyàn ò care, àwọn ọmọ òsì yẹn ò care. Lecture tí a gbọ́, táwọn ìyá wa gbọ́ débi tá a dé yìí, mo believe wípé enough is enough, because tó bá jẹ́ pé àwọn lecture yẹn gan ó ń help ń sìn, irú àwọn eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ mọ́, ó yẹ kó máa reduce. Ká tiẹ̀ sọ wípé gbòòrò ò da, ìgboro ò rẹ́rìn-ín, kò síṣẹ́, kò sí gbogbo ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ó tiẹ̀ yẹ kó wà. Á mọ̀ wípé ìjọmọ ènìyàn wà. Ó yẹ kí ìbẹ̀rù Ọlọ́run, bí ṣọ́ọ̀ṣì ṣe kún tó, bí tàjújù ṣe ń kún, bí mọ́ṣáláṣí ṣe ń kún, tó tún máa jẹ́ pé àwọn olórí ìjọ, àwọn olórí ìjọ tá à ń sọ yìí náà ni àwọn olórí ìjọ, olórí ìjọ, olórí ìjọ. Pásítọ̀ la máa rí tó ń bọ́ ọmọ ọdún 5 lájọṣepọ̀, yàáfà la máa rí tó ń lìdí mọ́ṣáláṣí, tó ń lìdí ìjọ, tó ń kọ́mọ ní kéwú, òun ló máa fọwọ́ máa gbọ́mọ lọ́mọ máa ṣe bákan. Ẹni tí ò lẹ́sìn àríwọ̀n pé wọ́n máa ní ìjọ ọmọ ènìyàn, ṣé kò yẹ kí ẹ̀sìn gbà? Kí ni reason tí o fi mọ́ ọmọ lọ sílé kéwú? Kí ni reason tó fi mọ́ ọmọ lọ sí school? Wípé torí pé school yẹn níbẹ̀rù Ọlọ́run, orúkọ Ọlọ́run làwọn fi dálẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run làwọn ń kọ́ ń bẹ̀. Ṣé ló pé àwọn èèyàn ya wèrè ni? Wọ́n máa ní ẹ ṣebí ìjọ ọmọ ènìyàn, ìjọ ọmọ ènìyàn. Àwa ti rò ó náà, because a rí yín gẹ́gẹ́ bí pé yín lè súnmọ́ Ọlọ́run jù wá lọ. Ó tún wá dá school sílẹ̀ ní orúkọ Ọlọ́run wípé ó fẹ́ máa kọ́ ọmọ ní kéwú. Ó tún wá jẹ́ àáfà tó ń kọ́ ọmọ ní kéwú. Ọmọ ìyá méjì ló bá jọ lájọṣepọ̀. Àwọn tó bá sùn nínú mọ́ṣáláṣí ó tó bíi mẹ́fà méje tán mú lọ tán arrest ẹ̀ wípé ṣebí wọn náà lọ́mọ ò ṣe ṣerú eléyìí fọmọ ẹ̀. That means to say àti church àti mọ́ṣáláṣí àti gbogbo ẹ̀ gan, ìwàásù ò gbé anybody mọ́. Ìwàásù, lecture kò gbé anybody mọ́. Way of life àti wípé kí ni solution, kí ni solution? Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tá a gbọ́ rí, kò sí nǹkan. Àwọn tó ń ṣe Christian, tó ń ṣe mùsùlùmí gan, àti gbọ́ gbogbo ẹ̀rí. Kí ni solution? Àwọn ọmọ ìjọ yín, gbogbo àwọn tó ń níṣẹ́, àwọn tó ń ní kíní, kí ni solution? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn, gbogbo bó ṣe ń dàrú, ẹ títí ní plan ní 2007 27, èyí tó wà ń bẹ̀ igun ẹ̀ tí ìyànjú ẹ̀, ẹ tí wọ́n 2027, ẹ mùsùlùmí, bí mùsùlùmí máa ṣe wà ń bẹ̀, èyí tó wà nílẹ̀gbọ́n ẹ̀ tí ìyanjú ẹ̀. Ẹ ní ẹ rí reason wípé kò sí kọ́nà gan yíra padà kó wá lo apá kan ní Nàìjíríà. Nàìjíríà ò lè da ìpè kọ́ bó torí pé yín rí jẹ, ẹ̀ ń rí mu. Àwọn tó wà ní òyìnbó ń send owó, aníkà send owó ni anna kúmùláì, God bless you daddy, kìnnì kan kìnnì kan, ẹ sì ń rí àwọn tó ń rí nǹkan.
Handcuff.
Police handcuff, everything. So this is where's your son? Where's the son? Dele, Dele. Dele. Mama Dele nìyí. Òun ló ń tọ́jú ẹ̀. He's the one who keeps these things. When they go and rob, receive the loot and keep them. So you can see what we recover from her.
Including police handcuff.
Police handcuff, everything.
Yeah. Never tell us where the policeman dey.
So please, this is an opportunity for our parents to be more responsive and know what our children are doing. Ṣé Rani?
Níbo ni wọ́n ti rí? Òkè àwọn yìí, ìwọ ni wọ́n
Tẹlifíṣàn lọ bá mi àjẹkù tẹlifíṣàn.
Ìwọ ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé ọmọ yín ni àbọ̀mọ yín kọ́ nìyẹn? Ṣé ọmọ yín ni àbọ̀mọ yín kọ́? Ẹ́ ọmọ yín ni ó ń jalè, ìyá amúrọ̀bà.
Mo mọ̀, mo mọ̀, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní nǹkan wọ̀nyí.
It's okay, it's okay. Mami, it's okay.
Èmi kọ́ ni ayé ọ̀nà tí mo sọ ní ilé oní.
Ṣé ọmọ yín kọ́ nìyẹn ni? Ó wá kẹ́rù ìwà bá yín lé.
Come o, come o, come o. This man is a hardened criminal.
Ṣé ọmọ yín kọ́ nìyẹn àbọ̀mọ yín kọ́ ni? Ọmọ yín ni. Délé ọmọ yín. Ẹ ọmọ yẹn kọ́. Kí lorúkọ Délé? Ṣe Délé ọmọ yín? Ẹ sọ fún àwọn èèyàn, ṣé Délé ọmọ yín ò ṣe Délé?
Two of our children are armed robbers.
Ta lọmọ yẹn ra wọn?
Ṣé ní ẹ ní ọmọ méjì tó wà ní prison?
Yes.
Eh?
Yes.
He has two already in prison custody.
One, yes, sir, one was arrested for kidnapping, other one was arrested for armed robbery.
Two of his children, one was arrested for kidnapping, the other one for robbery. So he's been harboring them, and that is the third one.
Third one, ọmọ ìyá ọmọ mẹ́ta.
Now, these ones are motorcycle specialists. They rob motorcycles, they snatch motorcycles. Some of the motorcycles, we recovered them in Osun. Tani, the other Tani.
Owó wo ló wá fi ń parí nsìn tó ń jára jẹ? Ìwọ tó ní ọmọ mẹ́ta, ẹ wo gbogbo nǹkan tó bá lọ́wọ́ wọn, ọmọ ẹ̀ mẹ́ta, ọmọkùnrin mẹ́ta, ìwọ ló tún bá. Ẹ wò, ẹ wá sọ fún mi bó ṣe wà yẹn. I'm pretty sure wípé tí ò bá jẹ́ mùsùlùmí, á jẹ́ Christian. Tí ò bá jẹ́ mùsùlùmí, á jẹ́ Christian bó ṣe wà yẹn. Ṣé wọn lọ sí church? Ṣé wọn ṣe wàásù fún wọn? Ṣé wọn gba lecture fún wọn? Ṣé wọn continue? Ìgbà tó jẹ́ pé pásítọ̀ gan mọ̀, pásítọ̀ mọ̀ ìyàwó, ó mọ ìyá yahoo. Àáfàá míì gan, àwọn náà mọ̀ ìyá yahoo, àwọn náà máa ń bá wọn ṣe prayer wípé àṣírí wọn ò ní tú níbi tọ́rọ̀ lé ayé dé. Ṣáwọn ọmọ yìí wá ní ìdí, wọ́n wá ní ìdí wàásù tàbí wọ́n ní ìdí wàásù mọ́? Question mark. Ẹ bá mi fi sí question section bẹ́ẹ̀ yẹn níbi tán ti ń fi tán máa ń fi question lẹ̀ sí. Ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n ní ìdí? Because ẹ wo àwọn ọmọ tẹ́ ẹ rí ń bìbà, tán bá jọmọ babaláwo, á jọmọ àáfàá, á jọmọ. Ṣé wọ́n fún wọn ní lecture? Kí ni ipa tí àwọn a mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń bá wọn ṣe ìdarí adarí ìlú bọ̀, gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, kí ni ipa tí ẹ kó? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Jesus Christ, ó ní àwọn followers táwọn náà kópa kí ilé ayé kó lè dáa. Bẹ́ẹ̀ náà la rí ànábì náà, tó jẹ́ pé ànábì náà ní àwọn followers, àwọn tó gbé owó sílẹ̀ láti ran Islam lọ́wọ́. Òkè ẹ̀yin náà wà ń kọ́ o. Níbi tí ọ̀rọ̀ yìí dé, ibi ìrànlọ́wọ́ wo lẹ lè ti kọ́ mi? Ibi ìrànlọ́wọ́ wo lẹ lè ti kọ́ mi? Ẹ jẹ́ ká sáré lọ, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ibi ìrànlọ́wọ́ táwa ti kọ́ mi láti ilẹ̀ tí òun ṣe ẹ̀ nísìnyí, nǹkan bí ọdún 7 ń sì dídé bá ṣe ń sọ̀rọ̀ yìí, tá a dẹ̀ wo èèyàn kankan lójú pé ṣó jẹ́ Kìrìsìtẹ́nì tàbó jẹ́ mùsùlùmí tàbó jẹ́ oníṣẹ̀ṣe. Tá a bá rí àwọn pastors wa, àwọn mọ́mì tó jẹ́ pé ilé àwọn ní iye olúwa kán tiẹ̀ máa produce cup nínú owó ìdámẹ́wàá, káwọn ọmọ kan wá fi lè máa ríṣẹ́, yàtọ̀ sí wípé wọ́n fẹ́ lọ òde, wọ́n ti lọ́mọ méjì, mẹ́ta, mẹ́rin lẹ́yìn tó ń gbé tán máa gbé báàgì tẹ̀lé wọn lẹ́yìn. Tó bá jẹ́ ìlú òyìnbó náà wà, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Lára wọn, mi ò ní dárúkọ, àwọn náà sọ lórí ayélujára pé Ọlọ́run jẹ́ káwọn wá lu òyìnbó. Àwọn ará wọn náà dá wọn lóhùn pé ẹhẹ́n, ẹ lè wá lu òyìnbó. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà lè wá faṣẹ́ nílùú òyìnbó nìyẹn. Ayé ọlọ́ba, ayé fàmílétè ń tutọ́ tẹ̀ ń jẹ ní Nàìjíríà yẹn, ó dùn mọ́ yín, torí àwọn náà wà lu òyìnbó, wọ́n mọ nǹkan táwọn aráàlú òyìnbó tó ń go through. Òun náà ṣe pèdè yẹn pé Ọlọ́run ò ní jẹ́ káwọn wá jókòó sílùú òyìnbó, Ọlọ́run ò jẹ́ o. Òkè bọ̀wọ́ aráàlú òyìnbó, ó dùn láti gbà.
Now, what have we done practically, especially the Christians? What has the Christian done practical to tell the international community that they are being slaughtered like animals in daily basis? That where they are living, they are living in darkness, no light. That many of us are dying in Mediterranean Sea every day.
What have we done practical in the name of Christians to shake the world, to demand for our freedom from our bad politicians? If the world asks us, what have we done to make sure we are free from that bondage? What are we going to answer them? We will tell them that we are praying. We will tell them that we are praying, but a black man like us, Reverend Martin Luther King, is the reason why you are a free man today in the United States of America. He led millions of people that believe in Christianity, that believe in him, to the streets of United States of America and fought for their freedom. And today, the white and the black have the same equal right today in the United States of America. But blacks were slaves before. What have the Christian done practical to come out of this mess? Nothing. Praying. Holy Ghost fire, wherever they are, destroy by fire, command by fire. That look at them praying. Look at it. This is what we are doing to survive. We are look at African youth solving their problems. Look at them. Black, look at, oh, Chineke obi agbawana m. My heart bleeds. Holy Ghost fire every day is going on. Mountain of fire, die by fire, rabababa, fire, yeah. That is what a graduate from UNN, from Unilag, Uniport, from Anambra State University, Imo State University, from Uniben. That is what they want to use and solve their problem. Graduates. Graduates that went to school. This is what they are using. This is where religion
Kí ni àwọn nǹkan yẹn gangan? Kí ló ṣe fún wa? Àti Quran àti Bible àti ìwé Ifá, nǹkan tó ṣe fún wa ní kété ká máa mú bọ́ síta ń sìn wípé àwọn nǹkan tó ṣe fún wa leléyìí o, tàbí nǹkan tẹ́lẹ̀yìí ní leléyìí tó lè ṣe fún wa, nǹkan tá lè gain lára ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àti tó bá máa di àwọn ọmọ tá à ń bí sẹ̀, ìgbésí ayé ò lè rí báyìí, torí pé kí ni gbogbo wọn náà ti ń sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ká gbọ́ ti ọmọ mi torí a máa tó mú.
During the compilation of the New Testament and before the white men gave you their book that they call the Bible, in order to continue your mental slavery, they remove other books so that you will forever be their slave. You are lying. Come, let me educate you on why some books were rejected during the compilation of the New Testament and the Protestant canon. Books like the Lost Books of Peter, the Epistle of Barnabas, the Book of Maccabees, Book of Enoch, the Book of Jubilee, the Book of Judith. Let me tell you why those books and many other books were removed from the New Testament book. One, if the message in the book contradicted the Old Testament scriptures, the book was rejected. Two, if the book was not inspired by the Holy Spirit, the book was rejected. Three, if the message in the book did not show Jesus as the central figure, the book was rejected. Four, if the message in the book was not morally edifying, the book was rejected. Five, if the writer of the book lacked a sound moral character, the book was also rejected. Six, if the book lacked the message of the kerygma, the book was also rejected. Seven, if the book lacked the apostles' doctrine, the book was also rejected. There are many more reasons why many books was rejected and not added to the Protestant canon. I can't give all of them in this video. Many of the found religious books were left out by the Catholic Church in the 18th and 19th century due to their controversial versions that do not align with the teachings of Jesus. So some of you that like running after lost books, that thing wey you dey find, you go soon see am. If you learned something important in this video, share it, let others learn too.
Ṣe rí nsìn wípé àwọn ọmọ tá à ń bí nsìn, àwọn ibi táwa fò dọwọ́ sí, àwọn ti fly kọjá bẹ̀. Àwa ìfò dọwọ́ báyìí pa fẹ́ ká fò ní, àwọn tí wọ́n ti jump more than anything kọjá bẹ̀. Gbogbo nǹkan tó ń gbé sí àwa lọ́wọ́ táwa sọ wípé òkè ẹ̀bọ́n ṣe ní ká kà á, àwọn ìwé kan ní ká má kà, everything làwọn kà. Àwọn history tí àwa ò kà, táwa tí ta busy láti kà, àwọn ń wú jáde láti lè lọ ṣe kíni, láti lè lọ wú láti ilẹ̀ ń sìn. Àti rí nǹkan kan kọ́lọ́run má fi kú tó yáwọ́ pa wá. Ẹ máa wo another 5 years, another 10 years, 20 years gan ti pẹ́ jù pẹ̀lú bí nǹkan ṣe ń speed lọ lórí àwọn youth yìí. Ìyẹn ni wọ́n wá sọ pé ẹ kéèyàn kan má jáde o, kéèyàn kan má jáde tó bá rò pé òun fẹ́ ṣe Ta lọ́lọ́run. Àwọn hundred igba ti ń jáde pẹ̀lú ju Ta lọ́lọ́run lọ. Ọ̀n kọ́ anything.
Wọ́n ní purọ́ níyì ẹ̀tẹ́ ló mú wa. Ìgbà tó yẹ kó níyì, tó yẹ kẹ́ ó yìí níyì náà ń sìn yín. Kẹ́kọ̀ọ́ sọ pé okay, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí náà tí nǹkan báyìí la fẹ́. No, it's not condition. Ó bú wa because tẹ́yìn náà bá jọ jókòó, ẹ pé gbogbo àwọn people yìí náà, máa yìí náà kò ń ṣe ẹni tí ẹ lè pè.
Your women.
Máa yìí kò ń ṣe ẹni tí ẹ lè pè. Ẹ pé máa yìí, ẹ pé Àáfà Jamiu Adégúnwà, ẹ pé a mọ̀ pé ẹ lè pe Àáfà Jamiu Adégúnwà àti Malam Yusuf náà, bọ́ ẹ pé wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ so that irú nǹkan báyìí ń sìn, because àwọn eléyìí, àwọn ti ready, àwọn náà dé ti ní followers, ó ti ní followers, ó ti ní followers rẹpẹtẹ gan. Tẹ bá pè é, kẹ pé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn bí ọmọ lọ́jẹ́ sí yín, tẹ máa bá wọn sọ̀rọ̀, àwọn eléyìí dẹ̀ máa ètè gbọ́ lẹ́nu yín. Kẹtẹ tí wàá pe tẹ ta lọ́lọ́run náà, ẹ ní kó wá gba Islam bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Islam sọ wípé kí oníkálukú fẹ̀sìn ẹ̀ ṣe tiẹ̀, torí wípé èèyàn kan ló tọ́ lẹ́, àwọn ló tọwọ́ bọ èèyàn kan lẹ́nu, òun ló ṣe rí bẹ́ẹ̀. Báwo la ṣe lè pa, báwo la ṣe lè ṣẹ́gun nǹkan yẹn tí ò ní ràn jù bẹ́ẹ̀ yẹn lọ? Àwọn ọmọ tí yẹn ó kọjá wípé a fẹ́ fi ẹ̀rù máa dárú, a fẹ́ máa dẹ́rù ba nǹkan kan mọ́sẹ̀. Ah. Now, ẹ jẹ́ kí a lọ wo etí mo fẹ́ ní ká mú wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni time sọ? Ẹ jẹ́ ká sáré wo eléyìí, mi ò, ẹ jẹ́ ká sáré wo eléyìí báyìí. Oh my God, eléyìí náà ni.
ربنا ولك الحمد.
Ó mú nǹkan wá gan. Ṣe rí nǹkan tó mú wá fi fọ́? Ṣe rí nǹkan tó mú wá fi fọ́ ìmáàmù létí? Ṣe rí nǹkan tó mú wá fi fọ́ ìmáàmù létí? Aláwọn ọmọ ọ̀sìn yìí, àwọn ọmọ ọ̀sìn yìí, àwọn ti sán lórí.
ربنا ولك الحمد.
Ẹ máa rí wípé youth ní kíní yẹn ò ṣó dáadáa. Ẹ máa rí pé ọmọ kékeré ni, bóyá ọmọ bíi 28, 29 ni. Kí ló fà á tó fi wá fọ́? Ẹ wo àwọn adúrú èrò tó wà ńbẹ̀, ẹ wo àwọn adúrú èrò tó wà ńbẹ̀. Kò kí ẹ̀. Tó bá máa bàjẹ́ kó bàjẹ́, tó bá máa ṣe kinní kó ṣe kinní. Àwọn ọmọ ọ̀sìn yìí, orí wọn ti ṣe kinní. Àwọn ọmọ ọ̀sìn yìí ò sí nínú do as I say sẹ́. Ẹ jẹ́ ká lọ mọ̀ bẹ́ẹ̀. Kí ló fà á? That means to say, àáfà gan ò bẹ̀rù Ọlọ́run. Ó lè jẹ́ pé bóyá, èmi ò mọ, aláwọ̀ àlàmú, Ọlọ́run nìkan ló mọ nǹkan tẹ̀dá ò mọ̀. Ọlọ́run ló mọ̀. Ó lè jẹ́ nínú àwọn àáfà tí gbogbo ta ti mọ̀, tó jẹ́ pé bóyá ó ti bá àbúrò ẹ̀ sùn, bóyá ó ti ṣe aburú fún ìyá ẹ̀, bóyá ó ti ṣe aburú fún òun náà, tó máa wá wò wípé ìwọ yìí ló tún lead ìjọ, ìwọ yìí. Gbogbo yín lè mọ nǹkan tí mò ń sọ náà. Bóyá máa dùnyàn tó pé ìwọ yìí, ìwọ ẹni ìkà, ìwọ ẹni bí ló ń lead ìjọ yìí. Irú ẹni yìí sìn, Ọlọ́run ló mọ irú aburú tó máa ti ṣe, wọ́n máa ti kọ́ ọmọ lọ fún, tó ti ṣaburú pẹ̀lú wọn. Ó yẹ ẹ wá sọ fún mi, tó bá jẹ́ mi náà, ṣé mi ò ní ṣe ju bẹ́ẹ̀ lọ? Tí mi bá tiẹ̀ wá lè ṣe, ṣé mi ò ní máa fi inú máa ṣépè fún wípé ìwọ yìí, ìwọ, ìwọ, ìwọ tí ò ṣe ẹni iná lásán, ẹni ìsàlẹ̀ iná yìí, àwọn tó wà lẹ́yìn ọ̀ mọrú èèyàn, ọ̀ mọrú aláburú èèyàn tó jẹ́. Ọ̀run máa jóná tàbí kíní kan, àáfà máa jóná ni, kò ní ṣojú ọmọlé kéwú èyí tó wà láyé ń sìn ẹ́. Ẹ wò ó, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
After sector. AI is learning how to drive cars, how to fly planes, how to diagnose diseases. And this is just going on and on, sector after sector. AI is beginning to achieve superhuman performance. What does it mean for Africa? AI will touch every industry, from finance to farming. We are on the start of the fourth industrial revolution. The starting gun has been fired, And I'll be very, very honest with you. Right now, Africa has not even lined up on the start line. We are sitting in the Lagos Yacht Club, drinking crude oil from champagne glasses, patting ourselves on the back at how clever we are. Meanwhile, South Korea has committed nearly $1 billion to its AI industry. China has said it is going to create an AI industry of $150 billion over the next 20 years.
In the next 20 years, àwọn tó ń lẹ́sìn nìyẹn, àwọn ń túnlé Ọlọ́run ṣe. Aláwa táwa lẹ́sìn nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá títí wá ń tiwa, àti nílẹ̀ Nàìjíríà títí wá ń tiwa, tá wá lẹ́sìn, àní kí la fi ṣe in the next 20 years? Plan tán ní nìyẹn. Tí àwọn kan bá máa sọ, mi ò ní dárúkọ, á máa sọ ìtàn pé ẹ ṣèbí àwọn Islam ló ṣe léyìí, ṣèbí Kristẹni ló ṣe léyìí. Àwọn Yorùbá, kí ló ṣe? Àwa ò rí Yorùbá láti fi ṣe àmúyangàn. Àwa ò ní àwọn ancestors wa tá lè fi ṣe àmúyangàn wípé ta ló kọ́kọ́ ṣe àdá, ta ló kọ́kọ́ ṣe ọ̀bẹ tó ń lò nílẹ̀ Yorùbá, ta ló kọ́kọ́ ṣe ọkọ́. Àwa ò ní rí example kankan, nǹkan tó dá kankan, a rí example ẹ̀ mú ní ara tiwa. Tó bá máa sọ̀rọ̀ báyìí, ìran bòmíì la máa lọ láti lọ fi ṣàpèjúwe. Wọ́n dẹ̀ ka gbogbo ìran bòmíì tí wọ́n kà wá mọ́, wọ́n kà wá mọ́, wọ́n tiẹ̀ mọ̀ wá, wọ́n tiẹ̀ welcome wa. Ẹ mọ iye èèyàn tó fẹ́ dá padà láti Germany, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá wọn kan padà nínú UK ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ní Italy. Àwọn tó lọ gbowó onírú owó oníyọ̀ tán lọ talé tán sá wá sílùú òyìnbó, at the end of the day, ọ̀hún ló 2 weeks, ọ̀hún ló 3 weeks tán máa tún fi dá wọn padà. Wọ́n dẹ̀ lọ gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ àtọ̀dọ̀ mọ́mí wòlíì àti ọ̀dọ̀ àáfà wípé òkè a fẹ́ travel, àtọ̀dọ̀ babaláwo wípé a fẹ́ travel. Wọ́n máa ní ọ̀nà ṣí, ọ̀nà là, ó yá, ẹ wá máa lọ. A ní kí ni gain? Kí ni gain gangan gangan? Gain wa ni wípé àyàfi kí gbogbo wa ká padà ká ṣera wa lẹ́yọ kan, ká fi ẹlẹ́sìn òmẹ̀sìn, ẹlẹ́yà òmẹ̀yà, ká fi sílẹ̀, ká kọ́kọ́ ríra wa bí ẹbí, ọmọ ìyá, ọmọ bàbá náà. Kélé má máa fi ọ̀kọ̀ ránṣẹ́ sí ẹ̀sìn kan, kélé ẹ̀sìn kan má máa fòkò ránṣẹ́, kí ẹ̀sìn kan má rò wípé òun lòun ní audacity láti lè máa bú ẹ̀sìn míì, tó dẹ̀ jẹ́ wípé nínú ẹ̀sìn yẹn gan, ó ní ẹ má bú Ọlọ́run mi bọ̀. Nínú ẹ̀sìn yẹn náà ló fi jẹ́ pé 80% nǹkan tó ń ṣe nínú ẹ̀sìn náà, ẹ̀ ń tako Ọlọ́run míì ni, because láti máa debate náà pẹ̀lú another kínní, gbogbo negative something lẹ́ máa máa mú jáde. Ẹ ti mú jáde látọjọ́, èèyàn sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ tètè pé àpèjọ kó má bàa tú lórí yín, torí ẹ̀ ń sọ pé nígbà àwọn ayé àwọn bàbá kan, àwọn bàbá yẹn ti lọ, ayé tiyín ló ń sọ gangan lọ́wọ́lọ́wọ́ ń sìn. Kọ́lọ́n kò ṣe dáadáa fún wa. Ibẹ̀ la máa mẹ́tò wá sí lọ́jọ́ títí òní. Mo kó nílé, mo kí àlejò, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè àkúbójú ọjọ́ ṣe rí. Èyí tí n bá sọ ọ́nbẹ̀, tẹnu bá gbé mi, mi ò búyàn kankan o. Ẹnu lè gbé ìjọmọ ènìyàn. Kọ́lọ́run kó dẹ̀ tún gbogbo wa ṣe pátápátá. Mo kí mùsùlùmí, mo kí kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni mo kí oníṣẹ̀ṣe, mo kí ẹni tó lóun ò lẹ́sìn gan, mo kí ìwọ tó jẹ́ pé wọ nìkan ó ṣàmọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run dẹ̀ ló dá ẹ. Mo kí gbogbo wa pátápátá pé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹni tètè tí ń bá wa gbọn ọwọ́ náà sínú ọ̀rọ̀ charity wa, ara ìjọmọ èèyàn tá à ń sọ náà nìyẹn. Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dójú àdúrà tiwa, àrọ́mọdọ́mọ tiwa náà kò ní gbégbá bára. Ẹ WhatsApp number mi wà níbẹ̀, tá bá rẹ́ni tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ sí i, bóyá ẹ fẹ́ ra nǹkan míì ni o, bóyá wheelchair ni o, bóyá ẹ fẹ́ darapọ̀ mọ́ wa náà ni fún ìtẹ̀síwájú yìí náà ni. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. God bless you. Lórí ọ̀rọ̀ ọ̀ǹtalẹ̀, à ń ra lé, à ń ra properties náà tí mo fẹ́ gbé wá yìí náà, tá bá ní ẹni tó nífẹ̀ẹ́ sí náà, nọ́mbà wà ń bẹ, ẹ dẹ̀ tún lè pè mí náà. Kí Ọlọ́run kó tún gbogbo wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní ṣubú dànù.
Tó bá ṣe lè ní, tó bá ṣe lẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbólà and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú olódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba.
Sabolas and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, Sabolas and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú wọn ní +2348052171294 tàbí +2349036815871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsónílé ń bẹ̀. Sabola Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni, fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i, àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé, +2348125754494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +447440715542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.